Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó a kí gbogbo ẹ̀yin aráalé pé ẹ kú ààyè ibẹ̀. A tún ti padà dé láti òkè lọ́hùn. Mọ̀ pé nígbà tá à ń lọ nísìnyí, a sọ fún yín pé à ń padà bọ̀. Ẹ̀yin náà sì mọ̀ pé abala méjì ni ètò Ara Yín Ni Wá tó pín sí ní Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tí ó rẹwà, ayé tí ó dùn gbé. Ní abala àlejò wa lórí ètò tòní, ọ̀kan pàtàkì, ọ̀kan kókó láàárín àwa àkàndá, òun ni à ń gbà lálejò. Wọ́n sì ti wà nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, a ti jọ wà nínú bíbá yìí lónìí. Bó tiẹ̀ jẹ́ pé ó tójọ́ mẹ́ta tí a ti ń wá wọn ká lè mú wọn wá sórí ètò lónìí, káwọn náà kan lè wá ká lè jọ fomi omi yomi toro ọ̀rọ̀, kí ẹ̀yin aráalé kẹ́ lè wò wọ́n, kí àwa àkàndá kẹ́ lè rí wọn, pé ìrètí ò pin fún ẹni gbogbo ọkàn alààyè tó bá sì ń mí, tó sì ń gbé orí òkè pẹ̀. Tó àlejò wa, a kí yín pé ẹ kú àyè ibẹ̀. A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa. A fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé. Wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tí ẹ dì mú ní àwùjọ àwọn àkàndá. Ẹ bá wa dárúkọ yín fún wọn.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Babalọlá Akínúbí. Mo jẹ́ àkàndá tó ní ìpèníjà nípa ẹsẹ̀ méjèèjì. Ọlọ́run sì tún bá mi ṣe, mò ń gbìyànjú lóríṣiríṣi ọ̀nà. Mo tún jẹ́ alága àkàndá tó ń jẹ́ Ondo Sunshine Association.
Ẹ ṣé.
Níbo tìlú, ṣé tìlú wo, ń bo ní tìlú wo?
Ní ìlú Ondo, Ondo City.
Ẹ ṣé, ẹ ṣé, ọ̀gbẹ́ni Babalọlá Akínúbí, àdúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé àwọn ará ilé tí ń wò wá, wọ́n á ti mọ̀, ẹ̀yin náà ti mẹ́nu bàálẹ̀ kan, a ṣẹ̀ṣẹ̀ lè máa béèrè pé ìpèníjà wo lẹ ní. Ẹ ti sọ pé ìpèníjà ẹsẹ̀, tí mo sì gbàgbọ́ pé àwọn ará ilé àwọn náà wọ́n á ti ṣàkíyèsí. Ìbéèrè tá a wá fẹ́ béèrè lọ́wọ́ yín rèé o. Ìpèníjà ẹsẹ̀ tẹ́ ẹ ní yìí, tá a bá wò dáadáa rí pé méjèèjì ni. Ṣé àbínibí ni àbí ìgbà tá a tẹ́ ẹ dáyé tán lórí bẹ́ẹ̀, àti pé báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Ẹ ṣé olóòtú. Ìpèníjà nípa ti ẹsẹ̀ yìí kì í ṣe àbínibí. Mo ti délé ayé yìí tán kó tó di wípé àìsàn ráńpẹ́ ṣe mí, gẹ́gẹ́ bí ìyá mi ṣe sọ nígbà tí mo ṣì wà ní ọmọ kékeré. Àtìgbà yẹn nìyí tó di wípé mo dẹni tí ò lè fi ẹsẹ̀ méjèèjì rìn títí di àsìkò tá a wà náà ẹ̀.
Àtìgbà yẹn náà lẹ́ẹ̀ ti lè fẹsẹ̀ méjèèjì rìn. Tá bá ní ká máa wò ó, ení èjì ẹ̀ta ẹ̀rin ẹ̀wá kó lè yá. Ọdún mélòó lẹ ti wà lórí ìpèníjà àìlèfẹsẹ̀ méjèèjì rìn yìí báyìí?
Ẹ ṣé olóòtú. Mo ti wà lórí àìlèfi ẹsẹ̀ méjèèjì rìn báyìí, ó ti lọ sí 50 ọdún, 50 years.
50 ọdún sángílítì.
50 years. Olóòtú.
Olúwa o. Tó alàgbà Babalọlá Akínúbí, lẹ́yìn ìgbà tí bàbá àti ìyá tó ti ṣe gbogbo ìgbìyànjú, tó ti gba gbogbo ìgbìyànjú lórí ẹsẹ̀ yìí tẹ̀ ti lè fi rìn mọ́, ṣé iṣẹ́ lẹ wá kọ́ ni tàbí ìwé lẹ wá kà láti ìgbà náà tí ẹ fi ń gbáyé láti 50 ọdún ó lé títí di òní?
Ẹ ṣé olóòtú. Nígbà ìwọ̀n ìgbà tí àwọn bàbá àti ìyá tí wọ́n ti ṣe akitiyan tí agbára wọn ká, mo lọ iléèwé, mo sì jáde ìwé tá à ń pè ní secondary school. Láti ìgbà yẹn dẹ̀ ní ṣe ni mo lọ kọ́ṣẹ́ iṣẹ́ shoemaker, iṣẹ́ àwọn tó ń ṣe bàtà, so àti iṣẹ́ oníṣọ̀nà. So iṣẹ́ méjèèjì yẹn ò ní mo ní lọ́wọ́ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
So gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ nìyẹn, olóòtú.
Mo ń bọ̀. Ẹ kọ́ iṣẹ́ àṣebàtà àti oníṣọ̀nà. Oníṣọ̀nà, ẹ là á kó yé àwọn aráalé oníṣọ̀nà.
Oníṣọ̀nà, irú iṣẹ́ wo ló ń jẹ́ iṣẹ́ oníṣọ̀nà yìí? Kí ni oníṣọ̀nà yìí gan? Àwọn ará, ẹ sọ fún àwọn tí wọ́n
wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá.
Ẹ ṣé, olóòtú. Iṣẹ́ oníṣọ̀nà, ó dúró gẹ́gẹ́ bí ṣe àwa tó ń ṣe ìlẹ̀kẹ̀, ká ṣe adé ọba, ọ̀pá àṣẹ tí àwọn ọba máa ń lò, ọ̀pá ìtìlẹ̀ tí àwọn ọba máa ń lò, ìrùkẹ̀rẹ̀ àti ohunkóhun tá a bá ti ń fi awọ ṣe láti lè gbé jáde, àti ìlẹ̀kẹ̀ àti gbogbo ẹ̀.
Irú bàtà tá ń kọrúkọ kábíyèsí sí àti àwọn Ìlẹ̀kẹ̀.
ọ̀pá ìlẹ̀kẹ̀ tá máa ń lò.
Ṣé irú iṣẹ́ yìí náà ni?
Àti adé tá máa ń dé.
Ẹ ṣé, olóòtú. Iṣẹ́ yẹn gan la ń pè ní iṣẹ́ oníṣọ̀nà. Àwọn iṣẹ́ ọwọ́ tí mo ní lọ́wọ́ nìwọ̀nyẹn.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iṣẹ́ àṣebàtà tẹ̀lé kọ́ tẹ̀ sì yàn láàyò tẹ̀ ń ṣe yìí, ọdún mélòó lẹ fi kọ́?
Iṣẹ́ àṣebàtà, mo lo ọdún 3 nídìí ẹ̀ fún kíkọ́.
Ìdí tó jẹ́ kí n béèrè ìbéèrè yìí, ọ̀rẹ́ mi Charles Ọlátúnjà, ni pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá tá bá ti sọ pé kí wọ́n wá kọ́ṣẹ́ ọwọ́, wọ́n wá máa rò pé ọdún kan tó gùn gbọ́nà gbọ́nà bí ọwọ́ aṣọ làwọn ó lò pé ah, èmi kí n wá kọ́ṣẹ́ ọwọ́, kíní kan kíní kan, ó ti pẹ́ jù, ó ti ṣe, ó ti mà, àwọn ọ̀rẹ́ mi ó ti lọ jìnnà àti bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tán sì máa ń ṣe àròyé àwáwí tí ò nítumọ̀ yìí, ń gbọ́n bá padà tó bù ṣe gàdà tó bù ṣe gèdè, wọn wà ní níṣẹ́ kankan.
Ọdún 3 tán sọ pé wọ́n máa kọ́ ń gbà yẹn.
Gbogbo àwọn tán bá jọ bẹ̀rẹ̀ ńgbà kan náà, ẹ rí i pé wọ́n kọ́ṣẹ́, wọ́n kọ́ṣẹ́ yanjú, wọ́n wá wà nípò, wọ́n wá wà
nípò tí wọ́n wà nígbà yẹn lọ́dún odidi ọdún 3 wọ́n á wà nípò kan náà.
Ẹ wá kọ́ṣẹ́ ọwọ́, ẹ kọ́ṣẹ́ àṣebàtà ọdún 3, iṣẹ́ ìṣọ̀nà ńkọ́, ọdún mélòó lẹ fi kọ́?
Ọdún 3 àti ààbọ̀.
Lẹ fi kọ́ iṣẹ́ Oníṣọ̀nà.
oníṣọ̀nà.
Láti bàtà tí wàá kọ́ṣẹ́ àṣebàtà àti iṣẹ́ oníṣọ̀nà tẹ́ ẹ sì ń ṣe, ṣé ìkan ò dí kan lọ́wọ́ àbí bó lẹ ọgbọ́n wo lẹ ń ta sí láti ìgbà náà?
Ẹ ṣe, olóòtú, ìkan ò dí kan lọ́wọ́. Nítorí wípé àsìkò tí méjèèjì bá ti pàdé ara wọn, iṣẹ́ títí ẹ̀mí iṣẹ́ dòrúdòrú.
Àṣedòru.
Òun mo máa ń ṣe.
Ẹ ń ṣe ìṣọ́òru nídìí iṣẹ́ náà.
Màá tún ṣe ìṣọ́ òru nídìí iṣẹ́ náà kí má bàa disappoint àwọn oníṣẹ́.
Ẹ fẹ́ jẹ́ àwọn tó gbéṣẹ́ fún yín ní tàn máa.
Mi fẹ́ já wọn ní tàn mọ́.
Kó má di pé wọn ò tún ní padà wá mọ́.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ìyẹn ni pé ẹ̀yin ẹ̀ ń dúró lórí pé àdéhùn tẹ́ bá ti bá wọn oníbàárà yín ṣe, ẹ máa ń mú ṣẹ.
Àdéhùn.
Mo máa ń mú ṣe.
Ẹ wò pé àkàndá ni mí, kò sí tán máa fi mí ṣe.
Ah, rárá, olóòtú.
Pẹ̀lú ìpèníjà yìí náà.
Ah, rárá, olóòtú.
Nítorí n tó jẹ́ kí n yàbàrá lọ bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tó tẹ̀ jábára pápápá, àwọn oníṣẹ́ ọwọ́ bí aránsọ, bí àwọn káfíńtà àbí àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gẹ́gẹ́ bí ìrírí àwa tá a jẹ́ oníṣẹ́ ìròyìn àbí tẹlifíṣàn àbí kankan eléyìí tá à ń gbọ́ nígboro, etí wa kún. Àti ẹ̀ rí àwọn tá jẹ́ pé à ń bá parí ìjà ńgbà mí pé ẹ ọ̀sẹ̀ 2 ló dá fún mi pé ó parí iṣẹ́ mi, oṣù kan rèé ó tí ì ṣe ẹ kíní kan kíní kan.
Tí a máa tún wọn bá wọn bẹ̀bẹ̀
Ó wá ń rú mi lójú pé bẹ́ẹ̀ ṣe jẹ́ àkàndá tó yìí, ẹ̀yin náà tún ẹ tún sábà orúkọ yín, ẹ fẹ́ kórúkọ yín bàjẹ́, ẹ tún dáàbò bo orúkọ yín pé àdéhùn tí mo bá ti ṣe fún àwọn oníbàárà, mo fẹ́ dúró tí mo fẹ́ dúró lé, mo fẹ́ já wọn ní tàn mọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yẹn ni pé àkàndá, ẹ ṣe rí ẹ̀yin aráalé tẹ̀kàn ń wò pé àkàndá bò pé wọn ò wúlò, wọn ò ṣe, ẹ̀yin náà ṣà ń gbóhùn lọ́sàn-án tòní. Ẹ kúkú ṣe pé n tá à ń bi wọ́n pé àwa la sọ fún wọn, gbàgede la kúkú wà yìí. Ṣe mọ̀ pé àmọye ọdún tí wọ́n fi kọ́ṣẹ́, àmọ́ irú iṣẹ́ tó wà lọ́wọ́ wọn, àwa bá wọn pàdé ni, a sì ní ká béèrè ìbéèrè lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí a ti máa ń mú àwọn akọni àkàndá wá tí wọ́n máa bá wa fomi joro omi tó ro ọ̀rọ̀ rí lórí ètò yìí, kí ẹ̀yin àkàndá tó kù tẹ́ jẹ́ ara wa kẹ́ lè mọ̀ pé ìrètí ò tí ì pin. Wọ́n ní bá òkú ìṣe ò tán, torí ọ̀pọ̀lọpọ̀ àkàndá ẹ̀ fẹ́ kọ́ṣẹ́, tó bá ti sọ̀rọ̀ iṣẹ́ báyìí ẹ̀ wú gbọ́ ni, ẹ̀ fẹ́ gbọ́ pé sétí rárá. Ọ̀pọ̀lọpọ̀ sì fẹ́ kàwé.
Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ ká bẹ àwọn ọ̀rẹ́ wa tán wò wá báyìí pé kí wọ́n má rò wípé ìrètí wọn ti pín ìgbà tí wọ́n bá ti lè tàbí wọ́n ní ìpèníjà kankan.
Nígbà téèyàn ò tí ì kú.
Bá òkú ìṣe òtán Ẹ jẹ́ ká lọ rántí ìkànkíkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe lásìkò, nítorí pé èní la máa mọ̀lá, nítorí pé Ilẹ̀ tó mọ́ lè ní tó mọ́ lọ́la, à ń dàgbà sí ni.
Kò tán.
Ọjọ́ a sì ń rí ibi tá a sì ibi tá ọjọ́ kú ó ń súnmọ́ etí ilé.
Bẹ́ẹ̀ bá ti ń dàgbà díẹ̀díẹ̀, Bíbélì ní kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, ká lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Ipa ọgbọ́n tí Bíbélì ń sọ mẹ́ẹ̀ ni pé ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò, ká wo ohun tá à ń ṣe lónìí, bóyá ó bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́ kó kọ́ṣẹ́, kó sì máa ṣiṣẹ́. Ẹni tó bá fẹ́ kàwé kó kàwé, kó sì máa fìwé kó máa fi lògbà. Ẹni láti fẹ́ máa ṣòwò
ká náà àwọn aráàlú lọ́wọ́, ká ran ara wa lọ́wọ́ lákòókò.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a bá ran ara wa lọ́wọ́, iṣẹ́ tó ń ṣe báyìí, wọ́n fi ń ran àwọn aráàlú mìíràn lọ́wọ́, nítorí pé nǹkan tó ń fẹ́ wọ́n ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe, Alàgbà Babalọlá Akínúbi. Lẹ́yìn ìgbà tẹ́ ti wá ń ṣiṣẹ́ ọwọ́ méjèèjì yìí, kí la wá lè sọ pé ẹ ti, ẹ jẹ́ kí n bí yín báyìí. Mo mọ̀ pé ẹ ní àfojúsùn kan, kódà nígbà tó di pé ẹ ti parí ilé ìwé ti secondary school tẹ́ ẹ lè tẹ̀síwájú mọ́, tẹ́ ẹ lọ kọ́ṣẹ́. Mo mọ̀ pé ẹ ní àfojúsùn kan tí ẹ nígbà náà pé ẹ tí n bá dẹni ara mi, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe, kó má di pé àwọn èèyàn máa kàn mí lábùkù, wọ́n máa yọṣù tìjẹ́ sí mi, tígbà kémi náà kí má bàa jẹ́ liability tàbí kí náà ti ń pè é, kí má bàa di ẹrù fún bàbá àtìyá mi àti àwùjọ. Àfojúsùn tẹ nígbà náà, ǹjẹ́ ẹ ti mú lára àfojúsùn náà ṣẹ? Bóyá pé ẹ fẹ́ níyàwó, ẹ fẹ́ lọ́mọ, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ralẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àfojúsùn tẹ nígbà náà kó tó di pé ẹ kọ́ṣẹ́, lẹ́yìn ìgbà tẹ ti dẹni ara yín, tẹ ti níṣẹ́ lọ́wọ́, mélòó ni lẹ ti mú sàlẹ́sà? Mélòó lẹ ti la lè sọ pé bó ti wá sí ojúṣe lára àwọn àfojúsùn yìí?
bí Àwọn achievement.
Ẹ ṣe, olóòtú. Gẹ́gẹ́ bí ṣe àfojúsùn mi nígbà tí mo ti parí iṣẹ́ tí mo kọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run fún mi níyàwó.
Ẹ ti níyàwó?
Mo níyàwó.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ fún mi láwọn ọmọ. Àwọn ọmọ náà dẹ̀ lọ lé ìwé.
Ah, ó parí.
Ọlọ́run dẹ̀ tún ṣe é débi wípé ìwọ̀nba ilé tèmi àti ìyàwó àtàwọn ọmọ ń lò, Ọlọ́run tó jogún ẹ̀ fún mi nídìí iṣẹ́ náà.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ ní sùúrù. Ní tẹ́ ń sọ fún àwọn aráalé tó ń wò wá ni pé ẹ ti kọ́lé bẹ́ẹ̀ ṣe wà yìí.
Pẹ̀lú orúkọ Pẹ̀lú ògo Ọlọ́run.
Kì í ṣe ilé mẹ̀rẹ́ǹtì lẹ́ ń gbé.
Ilé ara yín lẹ wà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Olúwa ó ṣe o, Olúwa ó ṣe o. Ẹ ti nílé, ẹ sì ti níyàwó, ẹ sì láwọn ọmọ tí ẹ ń tọ́ nílé ìwé.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá yín gbé ẹrù àwọn ọmọ yìí o, ẹ kò ní fi yín sílẹ̀.
Ẹ̀yin aráalé tẹ́ ń wò wá lákòókò yìí, mo fẹ́ sọ fún wa yín pé àlejò wa tá a gbé wá lákòókò yìí, àlejò wa yìí, bó tilẹ̀ ní ìpèníjà ẹsẹ̀ méjèèjì, wọ́n ní ilé wọn náà wà. Wọ́n tún sọ fún wa ń sìn pé wọ́n ní ìyàwó, wọ́n sì bímọ, wọ́n sì tọ́mọ wọn nílé ìwé. Ká má sọ pé a ní ìpèníjà kan Ká wá gba kámú.
Ká wá gba kámú. Ká máa retí ìjọba, ká máa retí aráàlú.
Ẹ jẹ́ ká ran àwọn àkàndá tó wà lọ́dọ̀ wa lọ, bóyá tiẹ̀ ní àkàndá, bóyá bí àkàndá lọ́mọ, jẹ́ kí a má gbé àkàndá wa yẹn sọnù. Nǹkan nígbà táwọn àbáyé tí ì kú, ìrètí ò tán fún ẹ. Jẹ́ ká lọ mú wọn sí di iṣẹ́, ká tiẹ̀ lọ léèwé. Tán bá lọ léèwé, á ràn wọ́n lọ́wọ́ ìgbà tán bá fẹ́ kọ́ iṣẹ́, nítorí pé iṣẹ́ ìjọba kò pọ̀ mọ́ lákòókò tá a wà yìí, kò tilẹ̀ sí. Bóyá ọ̀pọ̀ kò tilẹ̀ kò tí kò pọ̀ láàrin lákòókò yìí. Ẹ jẹ́ ká lọ rán wọn nílé ìwé. Nígbà tá a bá rán wọn nílé ìwé tán, ká kọ́ iṣẹ́, ká ronú iṣẹ́ tán máa kọ́ tó jẹ́ pé kò ní pa wọ́n lára, kán lè fi wà ní àyè ara wọn, kán lè fi ran ara wọn lọ́wọ́, kán lè ràn yín lọ́wọ́, kán lè fún ẹ ní ìsinmi. Bíbélì sọ pé tọ́ ọmọ rẹ, yóò sì fún ẹ ní ìsinmi. Wọ́n á fún wa ní ìsinmi, wọ́n á tún fún àwọn aráàlú ní ìsinmi, wọ́n á tún ran ara àwọn aráàlú lọ́wọ́, wọ́n á tún ṣe ìrànwọ́ fún àwọn ẹlòmíì tó wà ní irú ìpele wọn tán tí wọ́n bá sàn jù láàárín àwùjọ wa. Jẹ́ ká mọ eléyìí, jẹ́ ká mú eléyìí lò lákòókò yìí. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, ọ̀rẹ́ mi, okú òun. Ẹ Alàgbà Babalọ́lá Akínúbi, ẹ kú jòkó, ẹ̀sìn kú atótónu. Ibi tí à ń lọ báyìí lórí ìbéèrè àti ìfọ̀rọ̀wérọ̀ wa báyìí ni ńgbà tẹ́ ń kọ́ṣẹ́, mo mọ̀ pé àwọn ìpèníjà kọ̀ọ̀kan yọjú, kó sì ti di pé ẹ níyàwó, mo mọ̀ pé àwọn ìpèníjà kọ̀ọ̀kan yọjú, nítorí pé àwa àkàndá, bóyá àkàndá ọkùnrin àbí obìnrin, àmọye ìpèníjà tá a máa ń kojú ní ọ̀nà pé a fẹ́ níyàwó tàbí a fẹ́ lọ́kọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àwùjọ ni wọn ò fàyè gba àwọn àkàndá, wọn ò ronú pé àkàndá pé ara kan náà làjọ jẹ́. Obìnrin tàbí ọkùnrin tó bá jẹ́ abarapá pàápàá, wọn ì fẹ́ gbé, wọn ì fẹ́ fẹ́ àkàndá níyàwó tàbí lọ́kọ. Ǹjẹ́ ẹ lè sọ fún àwọn aráalé àti àwọn àwa àkàndá ẹgbẹ́ yín nílé pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo là kọjá nígbà mò ń kọ́ṣẹ́ àti ìgbà tí mo fẹ́ ní ìyàwó, láì fàkókò ṣòfò?
Ẹ ṣé, olóòtú. Nígbà tí mò ń kọ́ṣẹ́, mi ò ní bàbá.
Ẹ ní bàbá máa ń gbà tí ẹ̀ ń kọ́ṣẹ́?
Nígbà tẹ́ ẹ kọ́ṣẹ́ yẹn.
Mi ò ní bàbá. Inú oyún ni mo wà nígbà tí bàbá mi ti kú.
Ah, tó tó rẹ̀, Olódùmarè.
But mo múra sí ọ̀rọ̀ ara mi. Nínú ìyà àti ìṣẹ́ ni mo ti kọ́ iṣẹ́, ṣùgbọ́n mo ṣáà ní àfojúsùn wípé iṣẹ́ yìí, Ọjọ́ ọ̀la gbọ́dọ̀ dára fún mi.
ọjọ́ ọ̀la yóò dára.
So ìdí nìyẹn. Nígbà tó dẹ̀ sọ àsìkò àti níyàwó, mo gbàdúrà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́, àárẹ̀ àwọn ọmọbìnrin tí mo kọ́kọ́ kẹnu ìfẹ́ sí, tó jẹ́ pé eléyìí tó wù wọ́n òun ni wọ́n ṣe, but kó tó dẹ̀ di wípé èyí tó dẹ̀ wà lọ́dọ̀ mi látìgbà tí mo ti níyàwó tí ò dẹ̀ kúrò lọ́dọ̀ mi títí di èní eléni, àdúpẹ́ lọ́dọ̀ ẹ̀ wà lọ́dọ̀ mi síbẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé, alàgbà Babalọlá Akínníbi. Ìhà wo ni bàbá àti ìyá ìyàwó yìí tí wọ́n kọ sí yín nígbà tẹ́ ẹ mọ́ra, tẹ́ ẹ ṣe màmí mọ̀ ọ́, tán fẹ́ tán wá rí i pé ẹni tọ́mọ wa fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ o, ó mà nípèníjà ẹsẹ̀? Ìhà wo ni wọ́n kọ sí yín níjọ́ náà lọ́hùn-ún? Ìhà wo ni wọ́n kọ sí yín?
Ẹ ṣé, olóòtú. Ìhà tí àwọn òbí ìyàwó mi tán kọ sí mi, àwọn àna mi tán kọ sí mi, ah, mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, nítorí wípé nígbà tí mo fẹ́ ìyàwó tán, tó kọ́kọ́ bímọ àkọ́bí fún mi, àbúrò ìyá ìyàwó mi pé ìyá ìyàwó mi wípé ṣé kò rójú, sójú ẹ̀ fọ́ tó di ẹni tí ò lẹ́sẹ̀?
àwọn àna yín báyìí. Kò rí iná, bóyá kò rí iná ni.
pé kò ríran ni kó tó di pé ẹni tí ò lẹ́sẹ̀ lọ́mọ lọ rí fẹ́. Ìyá ìyàwó Ìyá ìyàwó mi wá fún lésì wípé bó bá jẹ́ òun lòún bí àkàndá ńkọ́, ṣé wàá ní kó mọ̀ níyàwó?
Láàárín ìgboro.
Tó tó rẹ o, tó tó rẹ o, tó tó rẹ o, ọba mímọ́.
Ẹ jọ̀ọ́, ẹ tún sọ nǹkan tí wọ́n tún sọ.
Ẹ tún tún sọ, Ẹ tún tún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn sọ fáwọn aráalé.
bóyá àwọn aráalé ò tí ì gbọ́, bóyá
Ẹ bá a tún sọ ní tẹ́ ẹ sọ, ẹ bá wa tún sọ.
Ìbéèrè ẹ tún ìbéèrè ẹ tún tún sọ.
Ẹ ṣé, olóòtú. Àwọn àna tí mo ní, nígbà tí mo bímọ àkọ́kọ́, ọmọ yẹn ti lé ní ọmọ 22 years báyìí, ọdún 22.
Bẹ́ẹ̀ ni. Báyìí.
So ńgbà tí mo bímọ yẹn, àbúrò ìyá ìyàwó mi ó pe ẹ̀gbọ́n ẹ̀.
Àbúrò àna yín obìnrin.
Àbúrò ẹ̀ ó pe ẹ̀gbọ́n ẹ̀ wípé ṣé kò ríran ni tó jẹ́ àkàndá èèyàn tí ò lẹ́sẹ̀ lọ́mọlẹ̀ rí fẹ́ láàrin ìlú?
Ló fọmọ fún.
Ìyá yẹn wá fún lésì wípé tó bá jẹ́ òun lòún bí àkàndá, ṣé wàá ní kó mọ̀ níyàwó? Ó ní kó fọmọ òun sílẹ̀.
Olúwa o. Láti ìgbà náà, ṣé ẹni tí ó pàṣàmà pé ṣé àna yín obìnrin ìyẹn ìyá ìyàwó yín tó jẹ́ àbúrò tó pàṣàmà pé ṣé kò rí ìrànni tó lọ fún ọmọ lọ́kọ àkàndá, ṣé bó o ní bá ṣe pọ̀ tó wà láàárín ẹ̀yin àtòun láti ìgbà náà, ṣé ó tiẹ̀ ti wá kí yín?
Tó sọ̀rọ̀ yẹn nígbà yẹn. Lásìkò yìí.
Ṣé ó ti wá kí yín ni?
Nínú ilé ibi tẹ́ ẹ wà yìí, nínú ilé tọ́lọ́run jogún fún yín, ṣé ó tiẹ̀ ti wá síbẹ̀ ni? Ẹ jẹ́ ẹ sọ fáwọn aráalé kan gbọ́ nǹkan.
Ẹ ṣé, olóòtú, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó ti wá síbẹ̀. Èmi náà mo dẹ̀ ṣe surprise fún ohun tó yà á lẹ́nu.
Ẹ ṣe àwò, ẹ ṣe àwò.
Nígbà tó dé inú ilé yẹn gan pàápàá, kò lérò wípé àkàndá ló kọ́ ilé yẹn.
Ó rò pé ilé rẹ́ǹtì. Ó rò pé ó rò pé ẹ̀yin yálégbé ni.
Tó wọ̀ tún tó wò sí.
Bẹ́ẹ̀ ni, ó rò pé mò ń yálégbé. Nígbà tó dẹ̀ di pé ó wá dẹ̀ ní, mo ṣe ìkẹ́, mo ṣe ìgẹ̀
Ẹ ṣe ìgẹ̀.
Nínú ilé ibi tó
Ẹ pọ́n lé.
Mo pọ́n lé dáadáa.
Ọjà òye.
So láti ìgbà yẹn dẹ̀ ní lẹ́ni lẹ́ni bá ti ń bá pe fóònù ẹ̀, bí ò bá sí níbẹ̀, gbàrà tó bá débi fóònù kẹ́kẹ́ alápè mí padà. So àtijọ́ di ọ̀rẹ́.
Abẹ́ ẹ̀ woṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ará ilé. Ẹni a rò pé kò lè kọ́ àbà, Ọlọ́run wá jogún ilé alárùrù fún un. Ha! Ṣé ẹ rí i pé ẹ̀dá ò láròpin báyìí, ẹ̀yin ará ilé? Ká ní pé ńgbà náà pé ẹ̀bà alàgbà Babalọ́lá pé wọn náà pé wọ́n ti sọ̀rọ̀ àlùfàǹsà sí àbúrò ìyá ìyàwó wọn náà pé ẹ ìyá ẹ fi tí ń ṣe tiyín, ẹ kíní kan kíní kan, kí wọ́n ti sọ̀rọ̀ àlùfàǹsà, kí wọ́n ti balẹ̀ jẹ́.
Irú ọ̀rọ̀ yìí
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yóò ní lè tán lẹ̀ lẹ́ni báyìí? Ọ̀tá ni òun àti obìnrin tó sọ̀rọ̀ yìí, ọ̀tá náà máa jẹ́. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n òun, bóyá barapá àbí àkàndá ni yín. Ẹ jẹ́ ká máa fi sùúrù sí gbogbo ohun tá a bá ń ṣe.
Ṣe rí onísábàbí lọ́lọ́run.
Ẹ jẹ́ ká ronú ká tó máa sọ̀rọ̀ wa.
Onísábàbí lọ́lọ́run. Ọ̀rọ̀ míì, èṣù á ti á gbé ẹnì míì wọ̀ láti sọ̀rọ̀ tí ò tọ́, láti ṣe ohun tí ò tọ́ sí wa ńgbà míì. Tá a bá ti wá fi sùúrù gbé e, tá a fèsì ní kánjúkánjú dàbí ní kíákíá, ó lè padà wá dire, kó wá padà di adùn fún wa. Ṣùgbọ́n tá a bá ti fèsì ní wàràwàrà nínú ìbínú àti ìrònú, ṣùgbọ́n nítorí pé ohun tí wọ́n sọ sí alàgbà yìí, tó bá jẹ́ àkàndá mi tàbí abarapá mi, á ti balẹ̀ jẹ́.
Wọ́n á ti ṣe wà.
Ó lè sọ pé òun kógun lọ lé ẹni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí, òun fẹ́ lọ bá wọn jà, òun fẹ́ lọ kógun jà wọ́n, ṣùgbọ́n wọ́n fi sùúrù gbé gbogbo ọ̀rọ̀ náà.
Arábìnrin tó sọ̀rọ̀ yẹn ń sìn gbà yẹn, ó yẹ wọ́n á máa rántí pé wọ́n á lọ túnbá lọ́wọ́ Ọlọ́run ni pé kọ́lọ́run ó dáríjì.
Kò Ọ̀rẹ́ mi, kò sígbà tó máa ronú dé àyè ọ̀rọ̀ kan sọ yẹn tí wọ́n ní máa rò pé, "Ah, ìwọ Ọlọ́run, dáríjì mi." Mi ò mọ̀.
Wọ́n á máa tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run ni. Àwa náà, bóyá wà nípò arábìnrin yẹn, ó yẹ kí á ronú
ká tó sọ̀rọ̀ jáde, ká máa sọ̀rọ̀ ẹnu wa.
Ká lọ rántí pé Ọlọ́run tó ṣẹ̀dá abarapá, òun ló ṣẹ̀dá àwa àkàndá.
ṣẹ̀dá àkàndá. Àti pé ẹ̀dá ò láròpin.
Ẹ̀dá ò láròpin o. Ẹ jẹ́ ká lọ rántí pé Ọlọ́run tó ṣẹ̀dá ẹnìkíní, òun ló ṣẹ̀dá ẹnìkejì. Kò dẹ̀ sí kankan tọ́lọ́run ò fún lẹ́bùn. Ẹ̀bùn tó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tó alàgbà Babalọ́lá, àdúpẹ́ pé a pè yín, ẹ wá. Tá a bá ní ká máa wò ó, ìbéèrè tá a fẹ́ béèrè ó sì pọ̀, ṣùgbọ́n àkókò wa ò fi bẹ́ẹ̀ pọ̀. Ṣùgbọ́n kó tó di pé a máa yọ̀ǹda yín, mo fẹ́ kẹ́ ẹ bá àwọn àkàndá tó ń bẹ lóde, Ọlọ́run tiẹ̀ ṣe ẹ̀yin náà tún jẹ́ adarí.
Ẹ jẹ́ kó lọ bá àwa àkàndá sọ̀rọ̀, àwa àkàndá ní gbogbo wa la bá sọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ẹ àwa àkàndá ẹ̀hẹ́n. Ọlọ́run tiẹ̀ ṣe ẹ tún dípò kan kan rìn ẹ dípò kan rìn mú láwùjọ àwa àkàndá.
Gbogbo wa la gbà níyànjú.
À ń ṣe àkíyèsí pé àwọn àkàndá kan, ojú agbo patí onípatí tí wọn ò pè wọ́n sí, ibẹ̀ láti ẹ mọ̀ pé àwa máa ń kiri káàkiri, ibẹ̀ láti máa ń rí wọn. Nígbà tí wọ́n bá sì wà ń bẹ̀, wọ́n wá dúró sí ẹ̀gbẹ́ ọ̀nà, wọ́n máa ṣàgbé, wọ́n máa tọrọ owó. Èmi àti ẹ̀jẹ̀jẹ̀ amúmúmúmú ayó bétékún sí patí onípatí. Irú àwọn àkàndá bẹ́ẹ̀ tí wọ́n ń ba àkàndá ẹgbẹ́ wọn lójú jẹ́, irú yín báyìí tó yẹ pé ẹ̀yin ò rọ̀gbọ̀kú léjọba, ẹ̀ rọ̀gbọ̀kú lé ẹnikẹ́ni, ẹ máa yajúlé olóṣèlú káàkiri pé ẹjọ́ bá ń bí àlà ẹni Ọlọ́run bù kó bùn mí, ẹ bá wọn máa gbowó kókú lọ kárùn lọ, ẹ bá wọn gbà kiri. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ sì gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ yín. Èrò ìmọ̀ràn wo, ẹ jẹ́ kí n béèrè báyìí, akitiyan wo lẹ ń ṣe kí irú ìwà báyìí, ìwà àbùkù báyìí kó lè tán láàárín àwa àkàndá?
Tí ò bá tiẹ̀ tán, kó lè dínkù.
Ìgbésẹ̀ wo lẹ ń gbé Kó lè dínkù. Ìgbésẹ̀ wo lẹ ń gbé láti rí pé irú ìwà àbùkù yìí pé ó dínkù láàárín àwùjọ àwa àkàndá, yálà àwọn tí ń ṣàgbé káàkiri, àwọn tí ń yajú patí onípatí kiri, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu wọ̀mùwọ̀mù káàkiri, tí wọ́n ò lójútì?
Àbí àwọn tí ò tiẹ̀ níṣẹ́.
Ìgbésẹ̀ wo lẹ ń gbé láti rí pé irú ìwà báyìí pé ó dínkù láwùjọ, kó tó di pé mo máa béèrè ìbéèrè tí mo kọ́kọ́ béèrè yìí?
Ẹ ṣe, olóòtú. Ìmọ̀ràn mi ní àkọ́kọ́, ó lọ sí ọ̀dọ̀ àwọn òbí. Púpọ̀ òbí ló bímọ àkàndá tí wọ́n neglect ẹ̀.
Wọ́n pa wọ́n tì.
Wọ́n pa wọ́n tì pátápátá. Wọ́n á kà á sí wípé bóyá ó lè jẹ́ èèyàn lẹ́yìn ọ̀la. So ìmọ̀ràn mi sáwọn òbí lákọ̀ọ́kọ́ ni wípé ẹnikẹ́ni tó bá bímọ àkàndá, kó múra sí i, torí èmi tí mò ń sọ̀rọ̀, ìyá mi kó tó di pé ó kú lọ́dún tó kọjá, nínú àwọn ọmọ tó bí, èmi ni mo tọ́jú ẹ̀ jù pẹ̀lú ògo Ọlọ́run. So èmi dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yin lẹ tọ́jú ìyá yín jù.
So àwa òbí, ẹ má jẹ́ á fi àwa ọmọ àkàndá lẹ̀. Àwọn àkàndá kẹ̀dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ la gbé sẹ́nu iṣẹ́. Àwọn kan kọ́ṣẹ́ lọ́dọ̀ èmi fúnra mi tó jẹ́ wípé bí bá ṣe ń sọ̀rọ̀ ṣe ló ń tọrọ owó. Mo ti pè é pè é pè é.
Ṣé ó sì ti kọ́ṣẹ́, ó ti gba freedom?
Ó ti kọ́ṣẹ́.
Ó ti gbà yọ̀ǹda.
Ó ti gbà yọ̀ǹda. Mo ti pè é pè é pè é pè é pàpà, síbẹ̀síbẹ̀ owó kókó lọ kárùn lọ tó ń gbà ní patí kò jẹ́ kó fọkàn balẹ̀ láti lè ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. So ìmọ̀ràn mi sí àwọn àkàndá ni wípé ẹ jẹ́ á múra síṣẹ́ ọwọ́ wa. Kò sí nǹkan tá lè bùn ènìyàn tó lè dàbí èyí tí wọ́n fúnra ẹ Fọwọ́ ara ẹ ṣe.
tó bá fọwọ́ ara rẹ̀ ṣe.
Ọlọ́run máa bùkún wa.
Ẹ tí ì dáhùn abala ìkejì. Abala àkọ́kọ́ tí mo béèrè, mo ní ìgbésẹ̀ akitiyan wo lẹ̀ ń ṣe kí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ ní àwùjọ àwa àkàndá, akitiyan wo lẹ̀ ń ṣe láti rí i pé àwọn tí ń tọrọ lójú agbo, ṣebí bẹ́ẹ̀ máa ń nípàdé?
Ẹni lótú.
Akitiyan, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé, akitiyan wo lẹ̀ ń gbé, bóyá tiẹ̀ níbi àwùjọ ìpàdé tẹ̀ tí ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, bóyá ẹ̀ ń dá wọn lẹ́kọ̀ọ́, Bóyá tiẹ̀ ń pè àwọn èèyàn wá tọ́lọ́run ràn lọ́wọ́ tí wọ́n tiẹ̀ ń ṣàkàndá kán wá bá wọn sọ̀rọ̀, bóyá ẹ̀ ń ṣèdánilẹ́kọ̀ọ́, bóyá ọ̀rọ̀ ìwúrí wo lẹ̀ ń fún wọn, àti pé ìrànwọ́ wo lẹ̀ ń ṣe fún wọn láti lè rí pé a dẹ́kun irú ìwà báyìí láwùjọ àwa àkàndá.
Ẹ ṣé olóòtú. Púpọ̀ nínú àwọn àkàndá òun ló ta ara ẹ̀ nù tí ó wá sí àárín ẹgbẹ́, torí púpọ̀ àwọn tó wá sí àárín ẹgbẹ́, ẹ lè rí wọn láàárín ìgboro kí wọ́n máa ṣàgbé kiri.
ká máa tọrọ,
Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àkàndá láti gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe ní irinṣẹ́. Ẹlòmíì gan-an akọ̀wé sí àwọn tọ́lọ́run ṣẹ́gi ọ̀là fún, wọ́n dẹ̀ empower wọn tó ní pé wọ́n á lè máa rí nǹkan kan níwọ̀nba one two three ká lè máa fi jẹun. So àwọn tó tara wọn nù tí wọ́n bá ẹgbẹ́ ṣe, àwọn ló ń tọrọ owó ká ojú títì.
Ìyẹn ni pé àwọn kan báyìí wọ́n kọ̀, wọ́n fà kíkọ́rí, wọn ò darapọ̀ mọ́ ẹgbẹ́ torí pé wọ́n mọ̀ pé ẹgbẹ́ ń bá wọn sọ òótọ́, ara wọn ò sì gba òótọ́. Torí ìdí èyí Torí ìdí èyí wọ́n á kọ pé àwa ò bá wọn darapọ̀ mọ́ ẹgbẹ́ o, ẹ jẹ́ káwa yára wa sọ́tọ̀ ká lè máa hùwà ìtọ́ yìí, ká máa tọrọ káàkiri.
lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣé. Kó tó di pé a ó mú gbogbo wá sílé gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn àkàndá tọ́lọ́run sì ti yọ̀ǹda ń gbogbo tàbí lára ohun tẹ́ ń fojúsùn tẹ́ ń fẹ́ tọ́lọ́run ti yọ̀ǹda fún yín. Tá a bá wá ní ká wò ó lónìí, a rí pé àwọn àjọ kan wà tí wọ́n kóra wọn jọ tá ń pera wọn ní non-governmental organization tá ń pè ní NGO. Irú àwọn ìgbésẹ̀ wo ni irú àwọn àjọ yìí ń gbé láti lè ran àwọn àkàndá lọ́wọ́, àti pé ìgbésẹ̀ wo lẹ́yìn náà ń gbé láti lè fa irú àwọn àjọ yìí mára láti lè ran àwọn àkàndá lọ́wọ́? Tó bá sì ti jẹ́ pé ó ti ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé tàbí ó ti ní ìgbésẹ̀ tẹ́yìn ti gbé tẹ́ ti jọ ní àjùmọ̀ṣepọ̀, ṣé lóòótọ́ wọ́n ń hùwà, wọ́n ń ran àwọn àkàndá lọ́wọ́ nítòótọ́, àbí wọ́n tún ń di ẹrù wúwo lórí àwọn àkàndá?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí àwọn àjọ tẹ́ ẹ sọ̀rọ̀ nípa èyí, púpọ̀ àwọn àjọ yẹn láti kọ̀wé sí, ṣùgbọ́n di bí a ṣe ń sọ̀rọ̀, à ń gbàdúrà kọ́lọ́run bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn. Wọ́n dìde ìrànlọ́wọ́ fún àwa àkàndá títí dé ọ̀dọ̀ ìjọba gan pàápàá. Akọ̀wé a ṣe gbogbo ẹ̀ pé ká lè ran àwa àkàndá lọ́wọ́, ká bá fún wa ní bá kọ́ wa bá ṣe ń pẹja, ó sàn ju wípé ká máa fún wa lẹ́ja jẹ. Ìka tá à ń gbèrò lọ́kàn pé kí àkàndá kó lè ní lọ́wọ́ nìyẹn, ṣùgbọ́n kọlọ́run kó bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn. Gbogbo akitiyan tá a ṣe ń ṣe, kọlọ́run wọn ṣáré ìgbà kó já sí asán, kọlọ́run kó bá wa lọ́wọ́ sí i. So bó ṣe rí nìyẹn olóòtú.
Àkókò tá a wà ní orílẹ̀-èdè wa àti káàkiri àgbáyé, a rí pé àkókò ẹlẹgẹ́ ni nípa ti ètò ààbò. Abarapá ó ń kígbe, àkàndá náà ó ń bẹ Ọlọ́run. Ǹjẹ́ ẹ ń bá àwa àkàndá, ǹjẹ́ ẹ bá wọn ń sọ̀rọ̀ pé kí wọ́n ṣọ́ra ṣe nípa ìrìn ẹsẹ̀ wọn, nípa ìwà wọn, nípa ọ̀rọ̀ ẹnu wọn? Ṣé mọ̀ pé àkókò tá a wà yẹn, kó kálukú ṣọ́ra ni, kó ṣọ́ra ni. Ǹjẹ́ ẹ bá wọn ń sọ, ǹjẹ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ káàkiri láwùjọ tá a wà lónìí lóde òní lórí ètò ààbò. Ǹjẹ́ ẹ ń gba àwọn àkàndá nímọ̀ràn? Ǹjẹ́ ẹ ń gbà wọ́n nímọ̀ràn nínú ìpàdé yín tẹ̀ ń ṣe?
Ẹ ṣé olóòtú. Kò sí ìpàdé tá a máa ṣe, ìmọ̀ràn yẹn gan la kọ́kọ́ máa ń gbé kalẹ̀, nítorí wípé ẹni tí ó lágbára gan tó jẹ́ abarapá, ajínigbé ń jí gbé, ká má tí ì sọ̀tẹ́ni tí ò lè rìn. So oníkálukú á ṣe rìn tí ò ní fẹsẹ̀ kọ, gbogbo ẹ̀ náà là ń fún wọn nímọ̀ràn.
Ṣé alàgbà Babalọlá Akínúbì, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àpè yín ẹ sì jẹ́ wa ní orí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV ẹ̀ Yorùbá tó ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ẹ ti gba àwọn èèyàn nímọ̀ràn, àwa àkàndá, ẹ ti mẹ́nu bà tàwọn ìjọba náà kí wọ́n jọ̀ọ́ kí wọ́n dìde fún ìrànlọ́wọ́. Ẹ ti mẹ́nu bà tàwọn tẹ́ pé wọn ẹgbẹ́ tí wọn ò rọ̀gbọ̀kú lè jọba, non-governmental organization. Mo bá fẹ́ kẹ́ ẹ bá àwa àkàndá sọ̀rọ̀ generally lákòótán báyìí pé ká má rora wa pin, ká má rò pé ó ti tán síbẹ̀ fún wa pé a lè jẹ́ èèyàn. Ẹni tó bá jẹ́ pé mùsùlùmí ni kó máa gbàdúrà sọ́lọ́run, Kìrìsìtẹ́nì kó náà kó máa gbàdúrà sọ́lọ́run, torí pé mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá wọn kì í re ṣọ́ọ̀ṣì, wọn kì í lọ mọ́ṣáláṣí. Bí àwọn wọ̀nyẹn ti rò pé ẹ kí Ọlọ́run ó ti rí wa, ó ti rí bá a ṣe rí, ẹ kí la kò sí ní tó pa wá pọ̀ mọ́.
Irú àwọn bẹ́ẹ̀, mo mọ̀ pé ẹ̀yin ń lọ lé ìjọsìn, mo mọ̀ dáadáa. Àwọn àkàndá tí èyí lọ lé ìjọsìn tí wọn ò tiẹ̀ ríro, ẹ fọ́ ẹ bá wa fún wọn nímọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Ìmọ̀ràn mi sí gbogbo àwọn àkàndá ni wípé ká má rora wa pin, nítorí pé bá òkú ìṣe ò tán. Ẹ jẹ́ á múra. Ọlọ́run dẹ̀ ní òun ló lè bá èèyàn gbé ẹrù ayé ẹ̀. Ìwòyí àná báyìí tá à ń ṣe Good Friday, ilé ìjọsìn ni mo wà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fi ọ̀rọ̀ ara mi lẹ̀, Ọlọ́run ni mo fi gbé ọkàn rẹ̀ tí mo ní fi ṣe ìgbẹ́kẹ̀lé tèmi. So gbogbo wa lápapọ̀ náà, ẹ jẹ́ á fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ọlọ́run á dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Alàgbà Babalọlá Akínúbí, a dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ sì jẹ́ wa lórí ètò wa tòní.
Ẹ ṣeun.
A ti ń lọ lónìí nìyẹn. Ọ̀rẹ́ mi, bá wa dúpẹ́ lọ́wọ́ àlejò wa kí o sì dágbére lórí ètò.
Ẹ ṣeun. Alàgbà Ọlánúbí.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun látẹ̀ẹ̀kan, ẹ kú atótónu.
Ẹ ṣé olóòtú.
Tí a bá pè yín ní ìgbà mìíràn, ṣé ẹ jẹ́ wa?
Agbára Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun ẹ̀yin aráalé. Ìmọ̀ràn tán gbà wá ni pé àwa àkàndá tí a wà lákòókò yìí, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí pé àkókò tá a wà yìí, àkókò ẹlẹgẹ́ ni, àkókò ewu ni. Fún àwa tí abarapá náà, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o, ká sì ran àkàndá tó wà lágbègbè wa lọ́wọ́ àti àwọn tó bá kù káàtó. Tó bá sì jẹ́ pé àwa tí a bá bímọ àkàndá ni, ẹ má gbé àkàndá wa sọnù o, torí pé àkàndá ó ń bímọ, ó ń kọ́lé, ó sì ń lówó, ó sì ń lọ síbi gíga. Àkàndá tó bá wà láàárín wa, tá a bá bímọ àkàndá, ibi gíga láyé wa o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ó ti dàbọ̀. Orúkọ tèmi ò tí ì yí padà o. Ọlátúnjà Charles lórúkọ tèmi, honourable speaker fún gbogbo àwa àkàndá tilé tóko. Ó dìgbà mìíràn ká tó pàdé.
Tó ẹ̀yin ará ilé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ti ń wò wá láti ẹ̀kan. Ẹ̀ lágbára Ọlọ́run, ọ̀rọ̀ wa lọ́dọ̀ yín kò ní sú Ọlọ́run. Ọ̀rọ̀ yín lọ́dọ̀ wa náà kò ní sú Ọlọ́run. Ọlọ́run máa bá gbé ẹrù wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ, ká ní pé wọ́n ti gbé alàgbà yìí, ká ní pé sọnù kékeré tí bàbá àtìyá ti gbé sọnù pé kò lè jẹ́ èèyàn. Ẹ wo lónìí, ó pàṣàmọ̀ kan lẹ́ẹ̀kan nínú gbogbo àwọn ọmọ tí màmá àwọn bí kó tó di pé màmá ń rè wàlẹ̀ àṣà wọn làwọn tọ́jú màmá jù lára gbogbo ọmọ. Àwọn sì ní làkàndá ní gbogbo ọmọ tí ìyá bí o. Àbẹ́ẹ̀rí nǹkan tán bá ti wá sọ Tán bá ti wá sọnù nǹkan tí ẹ rí i pé nígbà tí èèyàn ń fọwọ́ ara ẹ̀ tó fi ṣera ẹni èyí la rí o.
Àbíkẹ́yìn.
Yárábì nìkan ló ní ọ̀la tó sì mọ ọ̀la. Tó ètò Aráyé ni Wá, ó tún lọ lọ́sẹ̀ yìí nìyẹn o. Ìkànnì Kaftan TV Yorùbá, níbi tó ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. A máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìgírí dìgbàró iléeṣẹ́ alálùbáríkà yìí tí wọ́n dì mú bẹ̀rẹ̀ látòrí gíwá, látòrí àwọn amójú ẹ̀rọ, àwọn tí ń bẹ lẹ́nu ìloro, àwọn dẹ́rẹ́bà àti gbogbo àwọn tá a jọ ṣètò yìí lónìí tí gbogbo ẹ̀ fi gún tó sì fi dùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Àwa la máa wá, ẹ̀yin náà la ó máa bá. Tó bá ní ohunkóhun tẹ́ fẹ́ bá wa sọ lẹ́yìn ètò, ẹ pè wá sórí ẹ̀rọ ìléwọ́ 08163590644 àti ẹ̀rọ ìléwọ́ 09057155075. À ń lọ lónìí, ọjọ́ 8 ló dà. Tá bá wá bí yín pé àwọn olótọ́kùn ètò lónìí, ọ̀rẹ́ mi Ṣàṣà Látújà ti dárúkọ tiwọn, èmi náà orúkọ tèmi ò mà tí ì padà. Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ àlejò wa. Àwa náà a sì ń lọ lónìí. Orúkọ tèmi Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn ni mí. Òkòtó ọ̀rọ̀ mà ní mí a ti ta tòní o. Mo sì mọ̀ pé ó ṣeéṣe kó ti ta omi tàbí iyanrìn tàbí ẹrọ̀fọ̀ kó ti ta bá yín, tó ti ta sí yín lára. Ẹ má wàá fi ṣèbínú. Káyé lè dáa náà ni bí ìkànnì ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Àwọn àkàndá náà àtàjẹ́ àtọ́kùn ètò yìí, àwọn náà ń ṣàfojúsùn ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo àkàndá àti gbogbo mùtúmùwà. Lágbára Ọlọ́run, á ní pàdé ayọ̀. Ó dìjọ́ 8.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.